Time, mommy has told you already. Open it. Is she the one? Oh, yeah, do.
Bismillahirrahmanirrahim. Alhamdulillahi Rabbil Alamin.
Ar-Rahman Rahim, Maliki Yawmiddin, Iyyaka na'budu wa iyyaka nasta'in, Ihdina siratal mustaqim, siratal ladzina an'amta alaihim, ghayril maghdubi alaihim waladdallin. Sallu ala nabiyil karim. Ó yá sọ pé ìyàwó ọjọ́ èní, ìyàwó ọjọ́ èní, ìyàwó ọjọ́ èní, kò ní ṣaláì bí, kò ní ṣaláì bí àmì. Did you hear me? I said today's bride will not be barren. I said today's bride, in the space of 5 years, she will give you 14 children. Do you want that? You don't. In the space of 5 years, you give us 14 children. Oh yeah. Ìyàwó ọjọ́ èní kò ní ṣaláì bí àmì. Kò ní ṣaláì. Jésù Olúwa wa. Oya, stand up. You see that? Say that is mommy. Sit down, sit down, sit down. Do what you did for your mom and your dad. Say, "Mommy, I will take care of you." Say time. Oh yeah, hug them. Say, "I will take care of you." Yeah.
Owó ṣàkàlà gbé wa. Auntie Fatima, I just told her, the structural person of today, that we have money. Don't Daddy, do we have money?
Yes. Fi ṣe ìyàwó tàbí mọ́mí àmà
Everybody.
Everybody.
The family of Ojo that you can take care of. So we are going to do it the way we do it in Yoruba.
Ó yẹ sọ pé òbí dúró wá ẹ̀ṣẹ̀ o.
Please let's come forward to come and show us ourselves. As we move forward.
Everybody, òbí dúró wá.
Oya dàdí mọ́mí àmà wá bẹ̀bẹ̀.
Ẹ fi fún wa.
Oya dàdí mọ́mí àmà wá bẹ̀bẹ̀.
Ẹ fi fún wa.
Oya ẹ fi fún wa o, ká fi ṣọmọ o.
Ẹ fi fún wa.
Ó máa bí ìbejì, ó máa bí I introduce you.
The friends supporting. The friends, everybody supporting. Thank you. The friends, the friends. Ẹ wà financially fit. Ègún má ní símúlẹ̀, ègún má ní tẹ̀. Ó yá nítorí Juma, gbèsè sókè. Everybody, gbèsè sókè. Gbẹ́bọ́dì sókè. Ọmọlẹ́kọ̀ọ́ gbẹ́rẹ̀ ta. Ẹ̀yà jí máa sùn. Gbèsè sókè. And are you financially fit? His mic is not even talking.
Yes.
Okay? But before then, Juma, can you tell us the name of the person you are here for? Who is giving him microphone? And say after me, ẹ bá mi fún ní microphone. 20,000. Collect it for me. Stand upon him. Oh yeah, look at your friend. You cannot be looking at them like this. Oh. The last party I went to, where is my...
Mawimbi piga kelele. Sweat. Hey. Sweat. JP 2025. JP. Hey. JP. Let's go, JP. Woo. Habari unayo.
Oh, Ayomide, la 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 la. Ayomide, lo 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 lo. Ayomide, this is God design. Forever you'll be mine, baby. Oh, Ayomide, la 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 la. Ayomide, lo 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 lo. Ayomide, this is God design. Forever you'll be mine, baby.
Still disturbing Lagos. I'm goes by the name of Gadabigokuchuku.
Opea Omsasani. Ososi Oswa. Jimmy Ademola Dangote. Mtani Ogun. Marcelo Okwi. Adebayo Bukayo Saka.
Ó yẹ sọ pé fún mi lọ́wọ́ o, ọkọ mi. Fún mi lọ́wọ́ o, ọkọ mi. Mo fẹ́ lọ sọ́jà, mo fẹ́ rẹran. Kí bàbá mi. Mo fẹ́ lọ sọ́jà, mo fẹ́ rọta. Ó yá ṣàkì, ẹ̀dọ̀, arẹran àti mọ́lá. Ẹ̀dọ̀, arẹran àti mọ́lá. I go chop your money, chop your money, chop your money.
'Cause I don't care. Chop your money.
Priscilla, sọ pé, Bíjú bá gbowó oṣù,
Chop your money. Èmi ni yóò kò fún.
Bíjú bá gbowó oṣù o.
Ìwọ ni yóò kò fún. Àsìkò tó dé ni wọ́n lò. Àsìkò tó dé ni wọ́n Bíjú bá gbowó oṣù, ìwọ ni yóò kò fún.
If you're okay, let me know. She said she wants more. She said, oh, from east to west, north to south, from north to south, I said Priscilla Jumadi. Ah, from east to west, north to south, from north to south, I said Priscilla Jumadi. I go chop your money, chop your money. Hey,
Chop your money, 'cause I don't care. Chop your money.
Jésù Olúwa wa. This girl, oya, Lisa. No, see, where is the cap? Wàá délé lórí. Wàá wá gẹ̀ síbi tó fẹ́ jókòó sí. Are you ready? Oya, délé lórí.